Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wednesday tó gbẹ̀yìn nínú oṣù keje, ọjọ́ àánú. Ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ lóríṣiríṣi. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ dàbí pé ọ̀sẹ̀ kan ìpayà, ìkáyàsókè, ìdààmú ẹyọ kan ni. Nítorí pé òní jẹ́ ọjọ́ àánú, Ọlọ́run ọba Elédùmarè á bá a rí sí pé wàhálà, ìdààmú ó dópin lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ìjọ Ọlọ́run lọ́kọ̀ọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ló gbé ohùn àdúrà sókè. Wọ́n ti ń gbé sókè, ṣùgbọ́n lónìí bíi àwọn ilé agbóhùnsáfẹ́fẹ́ méjì mẹ́ta kan èyí tí mo gbọ́ láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ ń bẹ̀ òun náà ní ti àdúrà lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nítorí pé tó bá ti di ọ̀rọ̀ pé àwọn tí wọ́n dúnkòkò mọ́ni tọ́pọ̀ra wọn ní terrorist, tó yẹ pé wọ́n ti wá ń dojú ogun kọ àwọn ẹ̀ṣọ́ ológun báyìí. Ṣebí tẹ́lẹ̀ wọ́n wá yan àdó olóró, wọn sá lọ ni, ṣùgbọ́n ní báyìí o, wọ́n ti ń dojú kọ wọn, wọ́n jọ ń tàwọ́ ìbọn síra wọn. Ó ṣe òṣè, wọ́n tún gbé 13 lọ nínú àwọn tó jẹ́ pé akọ́ṣẹ́mọṣẹ́ yàtọ̀ nínú ẹ̀ṣọ́ ológun òun ni wọ́n jẹ́. Ìyẹn ní ìlú Àbújá, olúùlú ìlú orílẹ̀-èdè Nàìjíríà, ní agbègbè Kubwa. 13 nínú àwọn eléyìí ni wọ́n wá. Wọ́n ti wọ́n tún gbé kọ̀mándà lọ. Ìbòlá fẹ́ bá yàrá já. Wọ́n kú ti sọ tẹ́lẹ̀, wọ́n ní pé àwọn máa jí ààrẹ Muhammadu gbé àti El-Rufai. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò máa ti fẹsẹ̀ méjèèjì jọra wọn báyìí? Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi. Torí ètò Ká Ṣàlàyé lónìí, a máa ṣàlàyé fúnra wa, Ọlọ́run á sì jẹ́ kó yé wa. Àwa tó ń rọ wá ẹ̀bẹ̀ sí gbogbo wa pátápátá, gbogbo ẹlẹ́sìn pátápátá lọ́lọ́kun òjọ̀kan. Tó bá yẹ pé àdúrà wákàtí kan là ń gbà tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká tún pàkìtì mọ́jà, ká ṣán ọjà wa, bẹ́líìtì wa kó lè dọ̀ìndọ̀ìn, ká fi kún àkókò tá a fi ń gbàdúrà, nítorí pé ibi tí wọ́n bá dé báyìí, ọ̀rọ̀ náà wàá fẹ́ kọ sísọ wọn ló gọ̀ǹtì ọ. Eléyìí mo fi wà káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Ṣàlàyé. Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ kí ni àdúrà. Wọ́n tẹ̀ sọ pé àwọn kan wà tí ò ń ṣe prayer point, ṣùgbọ́n ní tó wà ńlẹ̀ wọ́n ti ń gbégbèsè. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni à ń pẹ̀kẹ́lù lórí ètò Ká Ṣàlàyé lónìí yìí, nítorí àwọn ìṣẹ̀lẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tó ti ń ṣẹlẹ̀. Ẹ̀yin ará ilé ẹ̀ máa wò pé báwo lọmọbìnrin ṣe wọlé báyìí sórí ètò. Bó ṣe kó rí náà nìyẹn, nítorí àfi ẹni tí ó bá jẹ́ ọ̀dájú, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tájọ ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ wa mi bá ti sọ pé ọ̀dájú afọ́jú ó ní àwọn tí wọ́n pera wọn ní adarí wa. Torí yàtọ̀ sí pé wọ́n kó àwọn ọ̀gá ológun kan dojú ogun kọ wọ́n, àwọn terrorist dojú ogun kọ ẹ̀ṣọ́ aláàbò ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Lónìí gangan, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress wọ́n máa kóra wọn jọ pọ̀, wọ́n pè ní mega protest ní ìlú Àbújá ní ọjọ́ Tuesday. Káàkiri orílẹ̀-èdè ni wọ́n ti lọ lọ́lọ́kan òjọ̀kan, tán ti lọ ṣe kíni, tán ti fi ẹ̀hónú wọn láti ṣe àtìlẹ́yìn wípé ìjọba gbọ́dọ̀ wá ojútùú sí ọ̀rọ̀ ti àwọn tó fàákájà tó wà láàrin ìjọba àti àwọn olùkọ́ ti ilé ẹ̀kọ́ fásitì wa. Lẹ́ẹ̀kan sí, mo kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ìròyìn ayọ̀ náà látún ní ká mú wá sí ti gbọ̀nyìn, nítorí pé ní on the 24, ìyẹn ọjọ́ 24 Oṣù tí a wà yìí ò ní ẹ̀ṣọ́ ọ̀gá àgbà yanyan ẹ̀ṣọ́ aláàbò ojú pópó, ìyẹn Dr. Bọ̀bọ́yè Oyèyẹmí, wọ́n fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ní báyìí o, bàbá wa Muhammadu Buhari ó ti fi Biu sí ipò adarí fìdíhẹ́ ti ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn tí Bọ̀bọ́yè Oyèyẹmí fẹ̀yìntì. Wọ́n láwọn nìkan máa tukọ̀ àjọ yìí lọ títí di ìgbà tí bóyá wọ́n á ní ọmọ òye ni ọ́, tẹ̀síwájú nínú iṣẹ́ takuntakun tó ń ṣe, nítorí pé o ò gbẹ́yìn nínú ètí Bọ̀bọ́yè tó ṣe. Bó tó ń wọ ojútùú lọ́nà bí ẹ̀ṣọ́ ìṣe máa tún dàgbà tó máa gòkè sí. Àwa náà wá ń kí bàbá wa Bíú. Wọ́n ní Bíú ṣé bí ìbejì ní àbí? A kí wọn pé wọ́n kú oríire títí ipò tí wọ́n yàn wọ́n sí. Ọ̀rọ̀ yìí jáde sí ọ̀rọ̀ àwọn oníròyìn látẹnu ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ṣọ́ aláàbò yẹn, Bísí Kazeem, ní ọjọ́ Monday ní ìlú Àbújá. Ó ní Bíú ni wọ́n ní kó bẹ̀rẹ̀ iṣẹ́ ní wàràǹṣeṣà, kó jókòó sórí àga tí Oyèyẹmí ti dìde, kó má fi gbogbo òdí jókòó torí wọn àti ìfẹ́ òǹtẹ̀lú ipe òǹgan ni ó máa bọ́ síbẹ̀. A kí wọn pé wọn kú oríire tí oyè àti ipò tí ẹlẹ́dàá yàn wọ́n sí ní ọwọ́ tí a wà yìí. Yàtọ̀ sí tìyẹn, a ní ká lọ sí ọ̀rọ̀ tó ti ẹnu àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní ìlú Ìsẹ́yìn tí ó jáde. Nǹkan tó sọ ni pé wọ́n ní pé wọ́n fún ti Asẹ́yìn tó wàjà, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń pè fún Asẹ́yìn mìíràn ní kíákíá, ní kánkánkánkán. Ìyẹn tí fún ti Asẹ́yìn transition, traditional worshippers mourn, seek early successor. Wọ́n ní pé ìdí tó fi yẹ kó rí bẹ́ẹ̀, àwọn ò fẹ́ kí ààyè yẹn, àga yẹn kó ṣòfò, pàápàá jùlọ ní iṣẹ́ takuntakun tí dókítà èèyàn ọba Sẹ́yìn tó wàjà, Ganiu tó wàjà, pé kí wọ́n, àwọn ò fẹ́ kí ààyè yẹn kó ṣòfò torí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, pàápàá jùlọ lórí ẹ̀sìn ti ìbílẹ̀. Wọ́n ní wọ́n kó ara iṣẹ́ pàtàkì oríyìn tó ń gbé fún bàbá yìí òun ní pé kò kó ti ẹ̀sìn titi wa, kò kó yan wọn kéré. Wọ́n ní pàápàá jùlọ nígbà tí àrùn COVID-19 tó gbòde kan, wọ́n ní bàbá yìí ṣe ètò àdúrà, ó pe gbogbo ẹlẹ́sìn ti mùsùlùmí, ti Kìrìsìtẹ́nì àti tàwọn oníbílẹ̀ ìpè kan rawọ́ ẹ̀bẹ̀, kan gbọ́wọ́ àdúrà sókè, kan gbóhùn àdúrà sókè, ìpè kí Ọlọ́run ọba kó bá wa kásẹ̀ àjàkálẹ̀ àrùn kòrónà tí ó ń gbọ̀ǹde káàkiri nígbà náà lọ́hùn. Yàtọ̀ sí tìyẹn, wọ́n ní lọ́rọ̀ òṣèlú, bàbá yóò ṣẹlẹ́yàmẹ̀yà, Haúsá ní, Ìgbò ní, Yorùbá ní, gbogbo àwọn ẹ̀yà tó ń gbé ní ìlú Ìsẹ́yìn àti agbègbè ẹ̀. Wọ́n ní bàbá yìí jẹ́ nǹkan tó jẹ́ pé ó kó tẹbí tará mọ́ra, kó rí wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pé ìfẹ́ tí ó yè koro ni bàbá yìí fi hàn. Wọ́n tó wá sọ síwájú pé eléyìí farahàn níbi tí wọ́n ti ṣe bí wọ́n ṣe ṣe wọ́n ṣe gbé bàbá wọ káà tilẹ̀. Àwọn ní kò dàbí àwọn ọba tó ti lọ ṣáájú ẹ̀ tó yẹ pé orí fọ́nrán náà ti rí bọ́n ṣe ń bo ọba láṣìírí, bọ́n ṣe ń filẹ̀ bo ọba láṣìírí náà wò káàkiri. Wọ́n wá gbóríyìn, wọ́n gbé òṣùbà sàdánkátà fún àwọn ọmọ tí ó jẹ́ pé wọ́n tẹ̀lé àṣà títí wa lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní pé wọn kò ṣẹ́, wọn kò fi tọmọ ènìyàn ṣe. Wọ́n wá ní kó gbé ìgbésẹ̀ kíákíá kan rè pé Asẹ́yìn tuntun ó bọ́ sórí àga bàbá ńlá bàbá wọn, kí iṣẹ́ rere tí bàbá yìí ń ṣe kó lè tẹ̀síwájú. Àníri jù báyìí lábala yẹn, ẹ jẹ́ ká lè agbára ká lọ wo nǹkan tán ní fún wa. Ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú ní Kaftan TV Yorùbá ní gbogbo tẹ̀ tí ń wò wá. Ẹ ṣé, ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ní gbogbo ibi tí ẹ ti ń wò mí. Mo dúpẹ́ púpọ̀ fún sùúrù tẹ ní pẹ̀lú mi látìgbà tí a ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ kó tó di pé mo lọ sílé agodo fún ìdánidúró ráńpẹ́, mo ní pé àwọn èèyàn wọn rẹ kábà rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run ẹ̀bẹ̀ Elédùmarè lórí ọ̀rọ̀ ètò ààbò èyí ó ti mẹ́hẹ̀ pátápátá tó ti forí ṣánpọ́n. Bákan náà tó ní ọ̀rọ̀ nípa ti Biu tó ti gba Tó ti bọ́ sórí àga gẹ́gẹ́ bí fìdíhẹ́ tí ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ fìdíhẹ́ náà ní acting náà ṣàpè ẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí mo fẹ́ sáré lọ dé ìlú Amẹ́ríkà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ní bí ọ̀bọ ṣe bí náà kì í ṣe orí lọ́rọ̀ lọ́bọ ṣe o, bó ṣe ṣe orí Nàìjíríà ló ṣe ń ṣe ní ìlú Amẹ́ríkà. Èyí tí mo fẹ́ fi pẹ́ kẹ́lù kò ju pé ó dàbí pé àwọn oníṣẹ́ láabi wọn ti ẹ̀ wá bọ̀wọ̀ fún tó ń pè ní àṣà àti ìṣe wa mọ́. Wọn bọ̀wọ̀ fún Ọlọ́run ọba Elédùmarè. Kí ni nǹkan tó rí? Wọn bọ̀wọ̀ fún àmì òróró mọ́. Ilé ìjọsìn kan náà lọ ní ìlú Amẹ́ríkà. Ẹni tó jẹ́ adarí ilé ìjọsìn yìí ló ń fi tó wa létí pé àwọn ò tiẹ̀ mọ̀ bóyá wọ́n fẹ́ pa wọn ni àbí wọ́n fẹ́ jalè ni. Wọ́n ṣàná wọlé pẹ̀lú gbogbo tó ń káwòrán sílẹ̀, ìyẹn CCTV tó wà ńbẹ̀ àti ẹ̀ṣọ́ ààbò gbogbo tí wọ́n kó káàkiri tán kó rọra. Ọ̀nà ṣàwọlé, wọ́n já wọn lólè bíi $400,000 ni wọ́n kó lọ ní ọ̀dọ̀ wọn. Mo wá ní pé ká sọ lè fúnra wa, ká ṣàlàyé fúnra wa kó yé wa ní yékéyéké. Tẹ́ ẹ bá fẹ́ wo ohun tó ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà tó yẹ pé ọ̀rọ̀ ààbò wọn, ẹ máa fi ṣe àwòkọ́ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn lábala yẹn. Ẹ tún fẹ́ sá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ fẹ́ lọ Amẹ́ríkà, wọ́n ní ilé ó gbà, ọ̀nà ọ̀gbà kò ní jẹ́ ìpín tẹnì kankan nínú wa. Gbogbo àrùn gbìyànjú ni Ọlọ́run Elédùmarè ní aláàbò lórí gbogbo wa. Àtúntẹ̀síwájú náà ni nípa ìgbìyànjú wa. Wọ́n ní yáàyára àti yáàyásẹ̀, bàbá tún ṣe yáàyánu sí, kò sí tó burú nínú ẹ̀. Wọ́n ní pé àìfẹ̀lẹ̀ àìfẹ̀sọ̀kébò sí kò jẹ́ ká mọ bí àwọn èèyàn ṣe máa bá wa jó sí. Tẹ́ bá ní yéé parípa ogún dé, àwọn èèyàn á tún á máa sá lọ gìrìgìrì. Ṣùgbọ́n tẹ́ bá rárá ké ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, lẹ́sọ̀lẹ́sọ̀, kẹ́tọ́ mọ́ tó ṣẹlẹ̀, àwọn ènìyàn tó ṣẹlẹ̀, á kàn mọ́ jó ni. Lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa ti ń ké gbàǹjarè, ẹnu wa ohun wa tẹ̀tí fẹ́ hábà. Ṣùgbọ́n dá mi lójú pé ohun tó ní ìbẹ̀rẹ̀ ó gbọ́dọ̀ ní òpin, nítorí pé Ọlọ́run ọba Elédùmarè tó jẹ́ pé is the beginning and the end, ó máa fi òpin sí gbogbo làásìgbò tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé mega rally lórí ètò Ká Sálàyé. Tá bá ti ń parí, àwọn náà fẹ́ darapọ̀ mọ́ nílùú Àbújá ní wàrà ń ṣèṣà. Ẹ jẹ́ kí n sáré lọ sí èyí tó tún kàn nínú àwọn ìròyìn tó hàn dé nínú ìwé ìròyìn wa níbi tí kíni ìyẹn ní ìkejì yàtọ̀ sí ti Robbers Storm Cathedral in USA, pastor ló sọ yẹn fún wa. Ètò tẹ̀lé ní organ harvest yéè. Wọ́n ní pé àwọn tí wọ́n ṣe kíni lórí kí náà ṣe pè ní lórí gbígba ọ̀nà ẹ̀bùrú láti yọ kíndìnrín ọkùnrin kan, ilé-ẹjọ́ ní UK gbà pé kí aya Ekweremadu máa lọ sí ilé rẹ̀, ṣùgbọ́n ọkọ ni wọ́n ti máa ń fi ọkọ sí àhámọ́. Ẹ̀ wọ́n fẹ́ béèrè béèrè kan, ṣùgbọ́n ní what God has joined together, let no man put asunder. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti sopọ̀, kí ohunkóhun kó má ṣe yà wọ́n. Níwọ̀n ìgbà tó ti jẹ́ pé àtọkọ àtìyàwó náà nímọ̀ náà ní òye jẹ́ pé ọkọ rẹ̀ lọ́ọ̀yà ni, ó tún jẹ́ aṣòfin, ó tún jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tún fìgbà kan jẹ́ igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin. Ìyàwó ẹ̀rẹ̀ oníṣirò ní accountant níyàwó. Àwọn méjèèjì náà jọ pètèpèrò papọ̀. Nǹkan tí wọ́n ṣe náà, ìgbésẹ̀ tí wọ́n gbé, ìgbésẹ̀ tó dáa ni. Àdúrà tá ń gbà ni pé ìkankan náà wà ò ní fojú sunkún ọmọ wa. Bí ọmọ wọn ṣe máa lálàáfíà, ìgbésẹ̀ ni wọ́n gbé, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n wá gbé gbà, ọ̀nà ẹ̀bùrú tí ò tọ́, tí ò yẹ ni. Ìdílé eléyìí tí wọ́n ṣe ra wọn mú nígbà tán ra wọn mú ní òkè òkun lọ́hùn, àtọkọ àtìyàwó náà fi sí àhámọ́. Àti sọ lórí ètò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n èyí tí ó yẹ ká fi tó ilé títẹ̀ pa àti sọ lórí ètò òun ni pé ṣe nǹkan béèrè fún pé kán dá wọn lẹ̀, kán dá wọn lẹ̀, bailable offence ni, kán fún wọn lẹ̀, kán fún wọn lẹ̀. Lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ bailable offence. Lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ pé tó bá jẹ́ commissioner bíi minister, bó bá jẹ́ honourable local government gan, ó ti di honourable. Bó yẹ fẹ́ béèrè béèrè kan, àyẹ̀wò lèèyàn máa ń dé tó máa fi ń pèèyàn l'honourable? Torí bí wọ́n bá ti jẹ́ pé ó tiẹ̀ gbé gbàgbó tí ò tiẹ̀ wọlé gan, tó bá ti di pé ó fìdí rẹmi báyìí, ó ti di honourable nẹ́dàkùn torí Ọlọ́run. Báwo ni ṣe ń di honourable? Báwo lè ṣe ń fún wọn lóyè honourable wọn ìgàn pàápàá? Kò yé mi o. Ẹ jẹ́ ká wádìí, ká bèè lọ́wọ́ àwọn tó nímọ̀ nípa ẹ̀. Bóyá máa gbìyànjú gbé ìkan lára àwọn tó yẹ pé wọ́n dáńtọ́ lórí ọ̀rọ̀ ìwá sórí ètò Ká Sálàyé, kí wọ́n ṣàlàyé fún wa. Tọ́ra àti sọ nípa àwọn gómìnà tó yẹ pé ilé ẹjọ́ dá wọn lẹ́bi pé ipò tó wà kò tọ́ sí ẹ, lẹ́yìn tó ti wà ń bẹ̀ bí ọdún 7.5 àbọ̀dún 3.5 ó wà lórí, ó tún wá lo former ah ah ó dà pa àmọ̀túnmọ̀ ìbò tá à ń sọ gan.
Kì kò fọ́mà eléyìí náà, honourable tó yẹ pé wọ́n kàn dípò honourable oríṣiríṣi. Ekweremadu, wọ́n ní honourable nílùú Amẹ́ríkà, nílùú UK. Òfin Nàìjíríà yàtọ̀ sí ti UK. Ní Nàìjíríà, àjẹgbé ní gúnjẹbọ, àjẹgbé mi ti kàlòkàlò. Tí ẹ bá ti wà nípò tó mọ̀yàn tó lẹ́sẹ̀, tó bá ti ṣe nǹkan tó ṣe báyìí, ẹ gbàgbé ẹ̀, àwọn àjù sábẹ́ kínní nàbí kan jù sínú ilé ìgbọ̀nsẹ̀ kan tẹ̀ kó mi gbé lọ. Ṣùgbọ́n lọ́hùn bákan náà ni equal rights, ó ti yé yín. Ìyẹn ni tó ṣẹlẹ̀ sí Ekweremadu báyìí. Ṣùgbọ́n wọ́n ní pé adájọ́ yìí sọ, ó ní òun wo àwọn nǹkan kan tó jẹ́ pé ó ní stringent condition. Ó wo àwọn nǹkan kan, bóyá nǹkan tó rò ní pé bóyá ká má tìyàwó àtọkọ mọ́lé, bóyá nǹkan tó fà á nìyẹn tó fi sọ bẹ́ẹ̀ ìpè kí ìyàwó máa lọ, pé ṣùgbọ́n kí ọkọ kó ṣì wà ní àtìmọ́lé. Ẹ jẹ́ kí n délé agbára, kí n lọ gbọ́ nǹkan tí wọ́n ní fún mi lókè lọ, torí pé ìpolówó ọjà báyìí òun làgùn mọ́ òwò. Àníkẹ́ gbé ìpolówó ọjà yẹn wá bá wa pé ọmọ ẹ̀ta báyìí ló ń kọ́ tà kí ọmọ ẹranko míì tó tà nínú ọjà. Ẹ̀yin ò kì í ṣe ẹranko, ṣùgbọ́n tá a mọ̀ ní pé tó dá wa lójú, tó dá mi lójú, èmi Adéjọkẹ́ lórí ètò Ká Sálàyé ni pé kò sí ìpolówó ọjà tẹ́ gbé wá sí iléeṣẹ́ Kaftan TV tí kò ní di nǹkan tí ayé ń tẹ́wọ́ gbà. Bóyá ẹ fẹ́ ṣe ìkíni fún yàn ni, àbẹ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ èèyàn, ọjọ́ ìbí ni, òkú àgbà ni, ẹ fẹ́ ṣe ayẹyẹ kan ni, ẹ kàn sí wa. Bó jẹ́ nǹkan tẹ́ ń tà tó ní òǹtẹ̀ ìjọba nínú, ẹ gbé wá fún wa, àbá ń polówó ẹ̀. Ẹ jẹ́ ká lè lágbára bẹ́ẹ̀ mo ṣe sọ, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Resolve ASUU strike within 2 weeks. Eh? Resolve it. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà sọ fún ìjọba àpapọ̀ láti wá ìyanjú sí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU láàárín ọ̀sẹ̀ 2 tàbí kí àwọn bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì onígbogbogbò. Tó ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí o, ọ̀rọ̀ di ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yà pé ASUU náà àrọ̀mọ ẹgbẹ́ ni wọ́n, àbí ASUU àrọ̀mọ ẹgbẹ́ òṣìṣẹ́ làwọn ASUU náà, Labour, Nigeria Labour Congress. Wọ́n ti wá parapọ̀ báyìí láti kíni, láti ṣe àtìlẹ́yìn fún ọmọ ẹgbẹ́ wọn, ẹ̀ka ọmọ ẹgbẹ́ wọn ní lórí kíni. Ó ti ń lọ síbi ó ti lé lóṣù 5 báyìí tí wọ́n ti wà nílé lórí pé wọ́n ń béèrè fún ètò ìgbẹ̀kọ́, ilé ìgbẹ̀kọ́ wa ó lè wà ní ojúkò àti ọ̀rọ̀ nípa owó oṣù wọn. Ẹ jẹ́ ká wá wo àwọn nǹkan kan lóríṣiríṣi ọ̀nà tó yẹ pé kínní ti fi kó, ó ti ń kó bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ìkíní, àwọn tó ń jáde níléèwé primary, secondary, wọn àdínkù, ọdọọdún náà ń jáde. Àwọn tó ń ṣe ìdánwò fún àwọn tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga, ọdọọdún náà ń ṣe é. Ó ti dàbí ó ti dà pé ó fẹ́ẹ̀ tó ìpele mẹ́ta tó ti wà ńlẹ̀ báyìí. Ilé yunifásitì ní nǹkan bí ẹnu jẹ́ ìpele mẹ́rin. Èmi àti wọ́n ohun tó dá mi lójú tó hàn dé jù ó ní pé àti dá ó dà pa ti ní three sets tó yẹ kó wọlé ìwé yunifásitì. Ìyẹn bẹ́ẹ̀. Tá a bá wá tẹ̀lé ní, tá a bá wò ní ọ̀nà mìíràn, àwọn ọmọ mi tó yẹ pé wọ́n wà nílé ìwé yunifásitì, bóyá kó tó di pé wọ́n lọ fún ìyanṣẹ́lódì, ìdáṣẹ́sílẹ̀ ní oṣù kejì ọdún yìí, bóyá wọ́n ti fẹ́ gbé project wọn, ọmọ mi ti parí project, ó kù kí olùkọ́ ẹ̀ kó buwọ́lù, tàbí kó yẹ pé ó tiẹ̀ ti type ẹ̀ tán, wọ́n ti buwọ́lù ó ti láti February sígbà tá a wà ẹ̀, tá a sì mọ̀ bóyá wọ́n máa parí ẹ̀ nínú oṣù keje, oṣù kẹjọ, àbí à ń gbàládùra kan wọlé. Ṣáà pé àwọn oṣù bíi 6 ó ti àlàfo ẹ̀ ti ṣí sílẹ̀. Ẹni tó ti rò pé òun ti kàwé tán kó ń lọ ṣe agùnbánirọ̀, ó wá di pé ha, ó tó wà ní oh God, ó di méjì. Àbí káwá tún wo ti àwọn tó jẹ́ pé nǹkan tí wọ́n yàn láàyò láti ṣe lóòrèkóòrè òun ni pé kí wọ́n mójútó ọ̀rọ̀ nípa bí àwọn ọmọ ṣe máa ṣe tó ń tajà ní àwọn ilé ẹ̀kọ́ yìí. Ṣe mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wọn báyìí, wọn à rí ọ̀nà láti tajà.
Mo sọ lẹ́ẹ̀kan gbà tí mo kọ́ bẹ̀rẹ̀ ètò, mo ní kan lára àwọn tájọ ń ṣiṣẹ́ kámẹ́rà wa ní olùyà wa, ó ní afọ́jú àti adití ni àwọn adarí wa. Ẹ gbọ́, kí ló máa ná àwọn ìjọba yìí láti rí i pé wọ́n tẹ̀ pé àwọn olùkọ́ yìí pé nǹkan tẹ̀ béèrè fún? Ẹ má tẹ̀ sọ pé gbogbo ìjọba, ààrẹ wa, President Muhammadu Buhari, kó tẹ̀ wá pè wọ́n pé àwọn mínísítà yìí wọ́n kójú òṣùwọ̀n, torí gbogbo àti ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tá à ń gbọ́ jù náà ni pé Ngige, Ngige, ẹ dákun torí Ọlọ́run, medical doctor mà ní Ngige, labour mà ní, labour minister ó mà ní. Ó dáa náà, kí ni Àdàmú Àdàmú tó jẹ́ minister of education ṣe? Ẹ bá béèrè lọ́wọ́ wọn. Yàtọ̀ sí yẹn, kí ni àwọn gómìnà ń ṣe? Ó dáa náà, àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin abẹnugan ni o àbí abẹnuwọ́ ni o, kí náà ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Sẹ́bàdíkà wo ìkan lára wọn sàn tó ti lọ Amẹ́ríkà, ó ti lọ kàwé ní yunifásitì. Ẹ wá ní pé ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ gbé pẹ́ẹ́lí, ó fẹ́ lọ sókè. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀yin aráalé, ẹ̀yin tẹ̀dá bíi tèmi báyìí o, mélòó nu wa ló lè ràn ọmọ ẹ̀ lọ sí private university tẹ́lẹ̀ máa san 800,000 per session, ètò kéré jù, àbí oní 1.5 wà ń bẹ? Mélòó nínú wa ni? Tẹ bá dẹ̀ wò láàárọ̀ àwọn tó ń ṣiṣẹ́, àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn politician, olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn kò sí ní public university. Ṣé nígbà tí n bá ń wò ó gbà mí pẹ̀lú àtà lọ sí iléèwé ìjọba public university, torí èmi mo jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́, bó tẹ̀ jẹ́ pé kò tiẹ̀ yé wa ńgbà tá à ń lọ ńgbà náà, àjàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ ní primary, ní secondary, ní ṣé primary, irọ́ kò primary, secondary, àjàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́. Nígbà tá a dé yunifásitì náà, èló ni mo rántí, èló ni mo san lówó owó school mi gbà yẹn? Ogun State University ní kìí ṣe Ọlábísí Ọ̀nàbànjọ o, ẹ̀yàn ti pèrè Ọlábísí Ọ̀nàbànjọ ń sìn. ₦300 ní owó school mi, ₦300. Àwọn ìjọba wa pète pèrò, wọ́n wá mú ilé ẹ̀kọ́ wa yunifásitì, wọ́n wá dọ̀wọ́ ẹ̀ délẹ̀, wọ́n fẹ́ sọ di pé kò gbọ́dọ̀ wúlò mọ́, kí èyí tí àwọn dá sílẹ̀, ilé ìjọsìn wọn ni o, èyí tàn gangan dálẹ̀ ni o, ipe kí ni kó lè gbèrú sí ọ̀pọ̀lọpọ̀ tó sì dá yunifásitì lẹ̀ lára àwọn tó ń ṣèjọba yìí. Tàbá wádìí wọn, ẹ̀kọ́ ọ̀fẹ́ ọ̀nà láti primary school tiwọn, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni, scholarship náà fi ka gbogbo ẹ̀, náà fi ṣe gbogbo ẹ̀. Wọ́n wá fẹ́ rí dájú pé àwọn èèyàn wa, wọn ọmọ wo kàwé gidi. Ọlọ́run ọba Elédùmarè, àbíyamọ ni mí, orí ètò Ká Sálàyé la rẹ̀ wà, kò yẹ kí n sọ púpọ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run ọba Elédùmarè, ọba dákẹ́dájọ́, ó máa dá lọ́nà tó jẹ́ pé ìyanu ẹnu ayé ẹ̀yìn náà ṣé bẹ́ẹ̀ ẹ ti rí fìrífìrí ẹ̀ báyìí. Terrorist sọ pé àwọn máa gba Buhari àti El-Rufai lálejò lọ́dọ̀ àwọn, pọ́n máa jí wọn gbé. Wọ́n ní pé rọ́nà ń pa irọ́ ni, kò tó bẹ́ẹ̀, kò ṣe kò mọ̀. Èyí tán kọlù wọn lọ́nà Kubwa, àwọn ẹ̀ṣọ́ tán kọlù, mélòó nù wọn láyé ìgbà náà lọ́hùn? Ẹgbẹ́ ń bú bàbá wa Ọbásanjọ́ láyé ìgbà yẹn. Nísìn àwọn terrorist àti sójà, wọ́n jọ ń dojú ìbọn kọra wọn ní tó túmọ̀ sí pé wọ́n ti yẹ̀yẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ológun wa. Ibi tó ti bẹ̀rẹ̀ lè yí o, ọmọ ilé ẹ̀kọ́ ẹlòmíì tó yẹ kó ti parí, ó ti parí project oṣù 6 sìn, kò tí ì lè lọ serve, kò tí ì lọ ṣe nǹkan kan. Àwọn ọmọ míì tó fẹ́ wọlé, ìpele mẹ́ta ló wà ńlẹ̀ tí ìmọ̀ bá wọn gbà wọ́n wọlé àbọ̀ ní gbà wọ́n wọlé. Ẹ jẹ́ ká wá wò báyìí, ṣé kìí ṣe pé n tó ṣẹlẹ̀ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa, primary and secondary school, ó fẹ́ ṣẹlẹ̀ sí yunifásitì báyìí? Tẹ́ ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ wa, primary and secondary school, ẹ rí i pé àwọn aládàáni náà gbégbó orókè báyìí, náà ṣe ń gba yá tí owó lọ́wọ́ àwọn òbí. Party ọ̀ràn ni, Ọlọ́run dáríjì mi, party ní gbogbo gbà. Èmi tí mò ń sọ náà, mo kú wà lára àwọn tí wọ́n ń gbá, wọ́n fẹ́ gbá mi pa, ṣùgbọ́n mi wá ń sọ kinní kan fún wọn pé ó lè sọ pé mi mọ secondary school, basic 7 ló ń lọ. Kán má lò mí lómi òjò. Ó ti yé yín. Ẹ jẹ́ ká lajú wa, ẹ jẹ́ wá dìde ká wá ojútùú sí ọ̀rọ̀ ẹ̀kọ́, torí tá a bá kọ́ àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ tó yè kooro, ẹ̀kọ́ ilé ó ṣe pàtàkì, ẹ̀kọ́ ìwé òun náà ṣe pàtàkì. Àwọn ìjọba wa, wọn ò fẹ́ kí ọmọ wa kán ní ẹ̀kọ́, wọ́n fẹ́ mú wọn sìn títí di kíni ọjọ́ alẹ́. Àwa la máa di àkókò tó. Àwọn ìjọ òṣìṣẹ́, àjọ òṣìṣẹ́ ní ọjọ́ Tuesday, wọ́n jáde ní gbogbo ìpínlẹ̀, wọ́n tiẹ̀ lọ bá Ganduje, wọ́n tún gbóṣùbà sàdánkátà fún Ganduje. Èmi náà, lára nǹkan tí wọ́n sọ tó yẹ pé nǹkan tó bú èmi náà lórí, ẹ jẹ́ káà náà sọ nínú gbogbo gómìnà Ganduje jẹ́ kan lára àwọn tó jẹ́ pé kò dá owó òṣìṣẹ́ àwọn olùkọ́ yunifásitì ti Kano dúró, ó ń sanwó wọn fún wọn. Nítorí àwọn kan sọ pé no work no pay. Ẹ dákun torí ọ̀nà àwọn tó ní no work no pay fún wọn níyàwó wọn lọ́mọ o. Ìmí náà olùkọ́ ni wọ́n, ṣùgbọ́n tó ń kẹ́kọ̀ọ́ sí i láti oṣù kejì ọdún yìí, wọn ò fún wọn ní salary. Ha! Owó tí ń sì rí ń lọ lákòókò ẹ̀sìn pé ráyín ní kíni adarí ìjọba. Mo tún sọ èkejì mi léṣe yìí, ó ní pé adití níjọba tá a ní, ṣùgbọ́n tó bá láwọn dití, ó ṣeé ṣe náà ká yin bọ́ǹbù sínú ihò tí wọn kétí yẹn kó lè jáde síra wọn. Ẹ jẹ́ kí n lọ sí ti kíni ìròyìn ayọ̀ tó tún tẹ̀ wá lọ́wọ́ ẹ̀yìn ẹni tí Tóbi Amúsàn ní pápápá ni máa ṣe yẹn ẹ̀, torí pé ọmọ yìí ó ti sọ ṣáájú náà, ó ní ọjọ́ kan ọjọ́ kan ṣì ń bọ̀ tó jẹ́ pé the world will stand still for me. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń play tó ń kọ orin orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Amẹ́ríkà níbi tó ti wà ní number one, ṣe pé tán bá nínú ìdíje championship game, ẹni tó bá gbapò kínní ni wọ́n máa ń kọ orin ìlú ẹ̀. Ọmọbìnrin kò tí ì kọjá pele kẹrin láti tó ti ń gbìyànjú. Nǹkan tẹ̀ tí wàá sọ lórúkọ wọn ní near to finish. Ẹ̀yin èèyàn dájú àìsí gbàládùra ilé ìjọsìn pé ogun ó kù díẹ̀ kí n parí, Olúwa bá mi ṣe. Ìjákulẹ̀ ní bèbè àlàjá, Olúwa bá mi ṣe. Bí Ọlọ́run ṣe ṣẹ́ ogun yìí nínú ayé Tóbi Amúsàn, ó máa ṣe nínú ayé gbogbo wa pátápátá. Lórí ètò Ká Sálàyé, èmi Adéjọkẹ́ pẹ̀lú àwọn tàjọ ń ṣètò, bó ṣe jẹ́ pé wọ́n sí ní agodo pẹ̀lú mi lónìí tẹ́ ẹ̀ fojú hàn, èmi nìkan lẹ̀ ń rí, ṣùgbọ́n lẹ́yìn kámẹ́rà gbogbo ọ̀nà ń wò yín lẹ̀ ń gbọ́ ẹ wípé a kí Tóbi Amúsàn pé ó kú oríire, ó kú ìfaradà, ó kú ìfọkànsìn, ó kú kíni akitiyan. Eléyìí la máa fi gbára wa níyànjú pé ohunkóhun tí gbogbo wa bá ń ṣe, tá a bá ti wà committed sí, ìyẹn ni pé tá a farajìn sí, kò sí ni a máa kẹsẹ̀ járí, nítorí pé Ọlọ́run ọba gan máa ń wo akitiyan wa àti àníyàn wa ní nǹkan tá a bá ń ṣe. Kò kú sọ pé òun fẹ́ẹ́ figbá kan bọ̀ kan nú, Ọlọ́run bá kàn gbógo fún un. Ẹ̀ bọ́lá ṣe gbógo fún Tóbi nítorí pé ó gbìyànjú, àánú tó rí gbà kò ní fi lé ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀, àtẹ̀yìn tẹ̀ ń wò mí nílé, kò ní dágbére nínú ayé ẹnikẹ́ni nínú wa. Lórí ètò Ká Sálàyé lónìí tí wọ́n pẹ̀kẹ́ lò tẹ́gbà tá a bá padà wọlé, tẹ́ bá gbàgbé, wọ́n gbà wá níyànjú pé gbogbo wa ká lọ gba kíni káàdì ìdìbò alálòpẹ́ wa. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ti kíni wọ́n ti fọlùdé lẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ àwọn kan lé nígbà tí mo ti ń bọ̀ níbi iṣẹ́ lé ní ọ̀rọ̀ ẹ̀rín ẹ̀ ti ń pa mí. Mo ní ẹ dákun torí ọlọ́gbà tán ní pé ká lọ dúró lé, ṣé mi wọ́n ṣé kò yẹ kémi náà dúró lé? Káàdì alálòpẹ́ mi mo ti gbà ń sìn, ilẹ̀ náà ọ̀nà jìn. Àwọn á ní kí n dúró ní tí bá dúró léṣe máa rí mi wò lórí ètò ilé ni. Ẹ wo, kò sí nǹkan tá a lè ṣe sí i, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ tán dúró lé náà ti ní káàdì wọn. Ẹlòmíì gan tí ò tí ì ní káàdì, Ọlọ́run bá ń gbọ́, ó sì dúró lé, kò lọ forúkọ lẹ̀. Tó bá another máa mọ̀rọ̀ sọ jù, that government is bad, ìjọba yẹn ò dáa, that Buhari is bad, kinní kan ṣe gbà kan, àwò kan ṣàwò kan. Ọ̀pọ̀lọpọ̀ wọn rèé, wọn ò ní jáde níjọ́ ìdìbò yẹn tó bá tẹ̀ tí wọ́n ní káàdì ọ̀hún lọ́wọ́. Ṣùgbọ́n ní pé tẹ bá fẹ́ pààrọ̀ ìjọba, gbogbo yẹn ló káàdì yín dání. Tí bọ́n bá yẹn ṣe ò bá ti tẹ́ yín lọ́rùn, ẹ fi bóyín lé wọn jáde, àbí kò jù bẹ́ẹ̀ lọ. Àlejò mi pàtàkì lórí ètò lẹ́nìí ó jẹ́ ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ ká fi káàdì ìdìbò bọ́n ṣe máa forúkọ sílẹ̀. Ó jẹ́ èèyàn pàtàkì nínú wọn. Òun náà ní ààrẹ ọ̀kan lára wọn. Ṣé New Nigeria náà pera wọn ni? Wọ́n wá fúnra wọn tán bá dé mi tí ẹ̀ mọ̀ wọ́n yà ní YNN. Àlejò mi ò kò yẹ kí n pè wọ́n lálejò náà nítòótọ́, torí lóòrèkóòrè tí wọ́n bá ti pè wọ́n náà máa wá sórí ètò. Kò jẹ́ pé nínú ọdún yìí ó dàbí pé àfi bẹ́ẹ̀ rí wọn lò, nítorí ìdìbò 2023 ò tí ń sún wọn lé. Akitiyan wọn ó pọ̀ láti Àbújá sí Èkó lọ sí ìpínlẹ̀ Ògùn. Àwọn mójútó àwọn àárín yẹn dáadáa. Wọ́n sì ní ààrẹ ẹgbẹ́ àti tó ń ṣàṣojú ẹgbẹ́ tí wọ́n wà gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ẹ jẹ́ kí n délé agbára tí wọ́n máa padà dé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé sórí ètò Ká Sálàyé. Ó yẹ kí ni ọ̀dà náà, ẹ farabalẹ̀, mi ní dárúkọ ẹ̀ tán bá dé wọn fojú ara wọn fúnra ara yín. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀, ẹ̀yin aráalé.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ Wednesday. Ẹ a ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kí n tó lọ sí ìdánidúró ráńpẹ́, mo la fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ káàdì ìdìbò alálòpẹ́. Àwọn ìjọba ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan wọ́n ti ń fún wa láàyè pé ká lọ gbà á. Ẹ̀yin tẹ́ wá ń gbà á náà, ṣé báwo lẹ̀yin fẹ́ lò? Ẹ̀yin tó fún lọ́lídé, ṣe wà níbi tẹ́ ti ń gba káàdì yín? Mo ti lọ gbé ọ̀kan lára àwọn tán lẹ́nu lọ́rọ̀ láwùjọ lórí ọ̀rọ̀ káàdì yìí. Àwọn náà ni wọ́n jẹ́ ààrẹ. Ẹ kí n má ṣàtótónu tó pọ̀ jù, ẹ máa gbóhùn wọn báyìí torí wọn láǹfààní láti darapọ̀ mọ́ mi nílé agodo. À ń retí wọn tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n á pè pé kànkúfẹ̀ kan bá yín sọ̀rọ̀ láti orí ẹ̀rọ alágbèéká. Ohun lẹ máa gbọ́ báyìí, wọ́n á kí ẹ̀yin ara lé, wọ́n á dárúkọ wọn fún yín lẹ́kùnrẹ́rẹ́. Bàbá wa, ẹ káàsán sà. Ẹ káàsán o.
Ẹ káàsán máa o.
Ẹ ti wà lórí ètò Ká Ṣàlàyé. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé, kẹsì bá wa kí aráalé àti ibi tẹ́ ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ok, orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Sunday Ọbánúbí, agbègbè Alágbolé ní Àjùwọ̀n ní Ìfàkọ̀jàyè Local Government, ìlú Èkó làwà báyìí.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ̀ ń ṣe níbẹ̀? Torí nǹkan tá a sọ̀rọ̀ lé lórí ó ní ṣe pẹ̀lú gbígba káàdì alálòpẹ́ fún ti ìdìbò ní ìgbáradì fún ọdún 2023. Àwọn gómìnà wọ́n ní kí àwọn èèyàn kan lọ sílé, kan wá wá síbi iṣẹ́, pàápàá jùlọ òṣìṣẹ́, pé kí wọ́n lọ gba káàdì náà. Ǹjẹ́ ẹ lè sọ fún wa?
Báwọn èèyàn ṣe Máa ibi táwa báyìí, ibi táwọn èèyàn ti ń register láti gba voters card wọn, òun ni a wà. Bá a dẹ̀ ṣe ń ràn àwọn èèyàn lọ́wọ́ lọ́tún lọ́sì, òun là ti ń bá kiri láti bí oṣù mélòó kan sẹ́yìn báyìí. So a fẹ́ rí èrò tiwa ni wípé kí gbogbo èèyàn ní ìwé ìdìbò wọn lọ́wọ́. Bí yẹn dẹ̀ ṣe máa ṣe ṣe é ṣe, bó ṣe máa di ṣíṣe, òun ni àwa ti ń bá kiri ó ti ṣe díẹ̀. So ojoojúmọ́ làwa ń jí jáde bọ́ sí láti agboolé kan sí òmíràn láti ràn àwọn èèyàn lọ́wọ́, láti sọ fún wọn wípé ó ti rọrùn gan-an ju bọ́n ṣe lérò lọ tẹ́lẹ̀.
Ọ̀nà wo ló fi rọrùn?
Ẹ ní tá a bá sọ bọ́n ṣe ọ̀rọ̀ gbígba ìwé ìdìbò ní ayé ọjọ́ òun, gbogbo wa á lọ máa tò, á lọ máa jà lọ́tùn lósì ni láti forúkọsílẹ̀ láti gba ìwé ìdìbò wa. Ṣùgbọ́n nísìnyìí ó ti yàtọ̀, ó ti rọrùn gidi gan, nítorí pé àìmọye nǹkan tá a bá fẹ́ ṣe nísìnyìí nípa ọ̀rọ̀ ìwé ìdìbò yìí la lè ṣe fún ara wa lórí ẹ̀rọ àgbéká wa, ẹ̀rọ tá à ń gbé kiri tá à ń pè ní fóònù. Tó bá ṣáà ti jẹ́ fóònù tó lè browse, tó ní íńtánẹ́ẹ̀tì lórí, ọ̀pọ̀lọpọ̀ àwọn kíní yìí la lè ṣe, débi wípé téèyàn 10 bá wà, a máa rí bí èèyàn mẹ́ta mẹ́rin tá a máa lè dá lóhùn. So àwọn tí wọ́n register rí rárá nìkan ni wọ́n nílò láti lọ sọ́dọ̀ INEC láti register, nítorí pé INEC dẹ̀ ní láti gba fingerprint wọn, òun ló máa ló ṣe fà á. Bọ̀ àwọn tó ti ní tẹ́lẹ̀ tó ti sọnù, tó ń ṣẹ̀kó dàdúgbò kan ní àbó mìíràn, wọn ò ní láti ṣe wàhálà. Ibikíbi tó máa ń wà náà ti lè ṣe é. Wọn ò nídìí ẹnì kankan láti ṣe magic. Kò sí magic kankan mọ́ nínú ọ̀rọ̀ ìwé ìdìbò tá à ń sọ lọ́wọ́ yìí.
Ó dáa.
Kò sí magic kankan onígbò.
Ọ̀gbẹ́ni Ọbánúbi.
Yes, ma.
Lára nǹkan tẹ́ ẹ sọ yìí, àwọn kan ní ìdojúkọ nípa ọ̀rọ̀ pé wọ́n ti gbà tẹ́lẹ̀, wọ́n wá kó lọ síbòmíràn. Wọ́n nígbà tí àwọn ń ṣe é, wọ́n béèrè àwọn ìbéèrè kan tó jẹ́ pé ẹ̀yìn ò rẹ̀yìn nígbà tó máa sọ fún wọn, ó lọ sí ẹni tó ṣe é, ó ti ṣẹlẹ̀ sí kan lára àwọn ọ̀gá iléeṣẹ́ Kaftan TV bíbà October náà ní kó wá gba káàdì títí tiẹ̀ ní ìtẹ́ ń ṣe lọ́wọ́ ẹ̀. Tá a bá nírú èèyàn tó nírú ìdojúkọ bẹ́ẹ̀, ó lọ sí bí oṣù 6 sẹ́yìn báyìí Tí bí oṣù 4 sẹ́yìn tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tí a bá rí èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé irú èní ló lọ ṣe, oṣù mélòó ló máa gbà láti rí i pé ó gba káàdì míì àbí wọ́n ṣe àtúnṣe tó tọ́ lórí káàdì ẹ̀ fún ìdìbò?
Ok, ṣé ẹni tẹ́ ń sọ yìí, ṣé wọ́n ti ṣe transfer wọn fúnra wọn already?
Ó ti ṣe Ó ti ṣe gbogbo ẹ̀.
Ok, now tí wọ́n bá ti ṣe transfer, gbogbo àwọn tó ti ṣe transfer, nǹkan tó máa kọ́kọ́ béèrè ni pé ìgbà wo lẹ́ni yìí ṣe transfer yìí?
Ó ti lọ síbi oṣù 3 báyìí.
Tó bá jẹ́ pé ọdún yìí láti January 2022 títí di àkókò tá a wà yìí, àwọn káàdì yẹn ò tí ì jáde.
Ọdún yìí ni, ọdún yìí. Wọ́n ló máa tó oṣù 10 kó tó jáde.
Bẹ́ẹ̀ ni mà.
Ó di ẹni tó wá ń ṣe ní bí oṣù keje yìí ń sìn bí ọjọ́ èní.
Ṣé mọ̀ wípé nípa èrò ti INEC, May 31 ló yẹ kí gbogbo registration ti stop.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ṣùgbọ́n ìgbà táwọn èèyàn ń pariwo, "Ah, àti ṣe o, kò tí kàn mí o, èmi ló kàn o, ìgbà kan o, àwo kan o," even náà gbé INEC lọ sí ilé ẹjọ́. Òun ló jẹ́ kí INEC tún fún àwọn ará ìlú láàyè láti àǹfààní láti sọ pé òkè o, ẹ jẹ́ ká sinmi, ká kó àwọn tá a ti ṣe tẹ́lẹ̀, ká gbé yẹ̀wò. INEC dẹ̀ tún padà, wọ́n tún wá fún wa lóṣù kan tó máa parí lọ́jọ́ Sunday, ọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí. So eléyìí extension òun la máa pè é tí INEC ń ṣe láti fún àwọn èèyàn wa láǹfààní. Kẹ́ẹ̀dì rántí pé gbogbo kíní ti bẹ̀rẹ̀ látọdún tó kọjá, ọdún tó kọjá. So INEC ti fún ọdún kan sílẹ̀, INEC ti lọ káàkiri. So ìjọ INEC ti gbìyànjú, àwọn èèyàn ló wá kù láti gbé ìgbésẹ̀ láti sọ pé ókè o, òfin INEC lè yẹ káwọn akáwọn náà ká lọ ṣe ẹ̀tọ́ tiwa gẹ́gẹ́ bí ará ìlú. So gbogbo àwọn tó ti ṣe láti ọdún tó kọjá, 2021, káàdì wọn ti jáde, wọ́n ti ń gbà á bá ṣe ń sọ yìí. Àwọn tó register lọ́dún yìí o, tó ń ṣe transfer àbí replacement ní 2022, káàdì wọn kò tí ì jáde.
Ó di 2023 kó tó jáde.
Tó bá dẹ̀ ti jáde Àwọn tó ń register lọ́wọ́, tó bá ká sọ pé ó ti jáde gan sef, àwọn tó yẹ kó fún wọn náà ni wọ́n ń ṣe registration lọ́wọ́ yìí. So kò tí ì sáyè àti máa pín káàdì ńsìn. Ẹ jẹ́ ká parí registration ní ìparí ọ̀sẹ̀ yìí.
Ó dà, jẹ́ ká wò báyìí.
Wá kó òkè o, àwọn tó ń ṣe bí January to March. Má.
Ó yẹ tó yẹ pé ẹni pé wọn tó máa pín káàdì fún wọn, wọn náà wà lẹ́nu iṣẹ́ tí wọ́n ń forúkọ àwọn ìtàn ẹ̀ṣẹ̀ fẹ́ gba káàdì sílẹ̀ báyìí. Nítorí túmọ̀ sí pé àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ìpààrọ̀ káàdì wa nínú oṣù keje yìí, tí wọ́n bá fi dìbò gómìnà ní ọdún tó ń bọ̀, ó ṣeé ṣe ká má lè kópa ńbẹ̀ tí káàdì kò bá ti jáde.
Ẹ má jẹ́ ká ròyìn ẹ̀.
Kí ni ká wá rò?
Ní àti oṣù kẹfà ńkọ́, àbọ̀ àti oṣù karùn-ún, kí la máa sọ?
Ó dáa náà.
So ẹ jẹ́ ká rò wípé INEC fún wa ní àǹfààní láti forúkọsílẹ̀ ni. Iṣẹ́ tàdé fún INEC láti ṣe yìí, àwọn náà wọ́n máa gbìyànjú láti rí pé gbogbo wa náà la dẹ̀ máa gba ìwé ìdìbò wa.
Ó dáa náà.
So ìyẹn ni kí a fọkàn sí.
Ká fọkàn sí.
Ọlọ́run fún gbogbo wa ṣe lágbára Ọlọ́run.
Ṣé ẹ rí bá a ṣe wà lórí ètò báyìí, ìbéèrè kan, èèyàn kan fi ìbéèrè ṣọwọ́ sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n lè fẹ́ kí INEC kó gbégbèsè. Wọ́n ní pé ẹni tó ṣe transfer, tó gba káàdì, tó ṣe tó ó kúrò níbi tó ń gbé lọ síbòmíì, tó dẹ̀ ti ṣe transfer káàdì ẹ̀, ìgbà wo ni kó fọkàn sí pé ó máa rí káàdì gbà? Oṣù keje la wà yìí. Ẹni tó ṣe bí oṣù kẹta sẹ́yìn, ó ìdọ̀ October kó tó gbọ́n fún ní bí oṣù 6 bóṣù 7. Oṣù keje la wà yìí sìn. Tí n bá ṣe ní oṣù keje yìí, ó kó oṣù 5 kí ọdún yìí parí. Wọ́n máa ṣèdìbò ní oṣù kejì ẹ́.
Yes.
Hello.
Ẹ mọ̀ nǹkan tẹ́ sọ yé mi.
Ẹ tẹ̀síwájú.
Nǹkan tẹ́ sọ yé mi. Àwọn tó ń ṣe transfer lọ́dún tó kọjá, ìwé ìdìbò jáde báyìí. Àwọn tó ń ṣe transfer lọ́dún kìíní ọdún yìí, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta ọdún yìí, ìwé ìdìbò wọn máa jáde.
Ó máa jáde kò tí jáde.
Àwọn tó ń ṣe Transfer náà oṣù keje tá a wà yìí, àwọn tó ń ṣe transfer àti replacement àti new, àtàwọn tó ń ṣe lákọ̀ọ́kọ́ ní oṣù tá a wà yìí, ẹkún kí gbogbo wọn kó fọkàn balẹ̀ kí gbogbo wa
Wọ́n máa rí gbà.
Ó dáa, hello, hello.
Hello ma.
Ó dáa, jẹ́ ká wò báyìí. Tí ó bá jẹ́ pé káàdì ti jáde, báwo ni àwọn tí wọ́n ṣe máa rí káàdì wọn gbà?
Mo ń gbọ́ yín mà.
Báwo ni wọ́n ṣe máa mọ̀ pé ó ti jáde?
Ok, ẹ ṣe. Ẹ ṣebí ìsinyìí àwọn èèyàn tí wọ́n ṣe tí wọ́n register fún káàdì wọn lọ́dún tó kọjá, ó ti jáde. INEC ti pariwo lọ́tùn lósì pé kán lọ gba káàdì wọn, ti ń lọ. Gbogbo èèyàn ojoojúmọ́ náà ni INEC ń sọ fún wa pé ibi báyìí la máa wà, ibi báyìí la máa wà. Àwa náà a dẹ̀ ń gbìyànjú, à ń sọ fáwọn èèyàn pé ibi wọn ti ń ṣe registration lónìí o, ẹ lọ síbẹ̀, lọ sọ̀rọ̀. Tí káàdì bá ti jáde níparí ọdún yìí, ìjọ INEC máa pariwo, àwa náà á máa gbìyànjú láti sọ fáwọn èèyàn wípé kí wọ́n
Ẹ lọ gbà á bẹ̀. ibi tí wọ́n ti máa lọ gba káàdì wọn. Ó dáa náà. Ó dáa, kí ni nǹkan ẹ fẹ́ kí sáré ẹ bá mi sáré dáhùn béèrè kẹ́ tó dágbére lórí ètò? Kí ni ojú ìwòye yín lórí nǹkan táwọn kan sọ yìí pé èyí tí wọ́n fi ń gbé pé kán lọ forúkọ sílẹ̀ ní àwọn local government káàkiri àbáwọn agbègbè kan, wípé kí ndé tí wọ́n kúfẹ̀ kan jẹ́ kó jẹ́ rọrùn, bóyá kán ní kán lọ ṣe nílé baálẹ̀ tàbí ní zone tàbí ní ìjọba ìbílẹ̀ tàbí kán lọ bá àwọn sí ilé ìjọsìn káàkiri, kí wọ́n gbé lọ síbẹ̀ láti máa rí i pé àwọn èèyàn tó bá fẹ́ forúkọ sílẹ̀ wọ́n lọ ṣe? Kí ni ojú ìwòye lórí àwọn nǹkan tí àwọn aráàlú ń sọ lórí ọ̀rọ̀ yìí?
Ok, ohun bákan méjì ni. Tí ìjọ INEC bá sọ pé ẹ lọ sí mọ́ṣáláṣí yìí, àwọn ẹgbẹ́ kan wọ́n máa sọ pé party A ló ní ẹni tó wà mọ́ṣáláṣí yẹn, party A ló wà. Tó bá ní kán lọ sí ìjọba yìí, wọ́n máa pé political party ẹgbẹ́ yìí ni àwọn ará ìjọ yìí wọ́n wà. So a lè sọ fún INEC kí wọ́n sọ pé wọ́n lọ sí ilé baálẹ̀ àbí ilé ìjọsìn kan àbó mìíràn. Ọ̀sẹ̀ tó kọjá yìí ni ní sáìdì power line níbi tí INEC wà, wọ́n fẹ́ gbé INEC lọ sí ọ́fíìsì baálẹ̀. Àwọn ará political party kan náà jáde pé irọ́ o, a lè ṣe lọ́dọ̀ baálẹ̀ yìí o, nítorí pé baálẹ̀ yìí àmọ́ ẹgbẹ́ tí wọ́n ń ṣe. So ìdí nìyẹn tí INEC kò ṣe lè sọ pé wọ́n ń lo ilé ìjọsìn kan àbó mìíràn. Ìyẹn àkọ́kọ́. Èkejì ni wípé INEC tí wọ́n á mú kíní ìrọ̀rùn gidigidi gan. Àfẹni tí kò bá mọ̀ nípa ẹ̀ ni kò ní mọ bó ṣe rọrùn tó. Tẹ́lẹ̀, ibì kan ṣo tí INEC bá wà ní gbogbo ìlú máa ń lọ, ṣùgbọ́n nísìnyìí INEC ń lọ láti wọ́n ń lọ láti polling unit kan àbó mìíràn. Ìgbà míì wọ́n máa wà ní ibi mẹ́jọ lọ́jọ́ lẹ́ẹ̀kan náà tó máa dá àwọn èèyàn lóhùn lóríṣiríṣi. So àwọn èèyàn ní láti fi ibi tẹ́ wọn sílẹ̀ lọ títí àbí fi àdúgbò wọn lọ sílẹ̀ lọ títí, wọn ní láti náwó mọ́tò lọ títí, nítorí òkè ibi tí mo wà báyìí sí, inú ilé wọn láti wá ń bá wọn. Polling unit kan ló wà bí yìí sí yìí, àwọn èèyàn gbogbo àwọn estate kan ló wà lẹ́yìn mi yìí, estate kan nìyẹn. Gbogbo àwọn tó wà lẹ́state yẹn sì wọ́n wá síbí instead tó máa fi máa wọ mọ́tò àbí máa gbọ́kadà lọ síbi tó jìnnà. Ó ti rọrùn gidigidi gan. Òní sì yìí àwa ń bì yìí, bá ṣe wà ń bí náà wà ní James Street ní Ṣàgá. Àná Thomas Salako náà wà, àná Odútáyọ̀ náà wà, ìjẹta Akíndé Ajíbọ́nà. So ojoojúmọ́ ni INEC ń lọ káàkiri láti fi rọrùn fún A sì ní láti
Ẹ ṣé gan. Ọlọ́run á fún yín ṣe.
Gbóṣùbà nǹkan tó ń ṣe yìí.
Ọlọ́run á fún wọn ṣe.
Àmín o.
Ẹ a dúpẹ́ fún àlàyé tẹ́ ẹ ṣe fún wa yìí. Ó dá mi lójú pé àwọn aráalé náà wọ́n ti gbọ́ nǹkan tí ẹ sọ lálàyé gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n fi ṣọwọ́ sí mi, òun ni mo fi béèrè. Ẹ máa bá wa gbìyànjú láti farahàn lórí ètò wa, ìtorí pé ó tó jọ́ mẹ́ta kan tá a ti bá yín pàdé lórí ètò Ká Sálàyé Àbójúkojú. Ẹ ṣé púpọ̀.
Iṣẹ́ ìlú náà ẹ ṣeun gidi gan.
Adúpẹ́ Adúpẹ́.
Pẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run o.
Ẹ ṣé púpọ̀ sà, ó dìgbà kan náà. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu ọ̀kan lára àwọn tí wọ́n ń ṣàṣojú ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ báyẹn forúkọ sílẹ̀ fún káàdì alálòpẹ́, ìyẹn Comrade Sunday Ọbánúbí. Wọ́n ti fi tó wa létí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó níbi tí wọ́n ti ń fi orúkọ sílẹ̀. Nígbà yìí, jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ògùn, ká lọ gbọ́ láti ẹnu ọ̀kan lára àwọn tó jẹ́ pé wọ́n tó ń jẹ́ ojúkò nípa ọ̀rọ̀ kan fi káàdì alálòpọ̀ sílẹ̀. Kí ni èròǹgbà wọn lórí àwọn nǹkan tí àwọn èèyàn ń béèrè? Ẹ jẹ́ ká nílẹ̀ agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Nǹkan tá a ṣe ń pẹ̀kẹ́lù náà ni ó sì dá lórí ọ̀rọ̀ káàdì alálòpẹ́ láti dìbò ní ọdún 2023 tí àjọ INEC tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ní pé àwọn ní ìdojúkọ láti forúkọ sílẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n tiẹ̀ tún wá gba káàdì, wọ́n ti pààrọ̀ ibi tí wọ́n ń gbé, ibùgbé tí wọ́n ń gbé wọ́n, láti rí káàdì gbà ó ti di pé kí ni wàhálà láti rí gbà. Eléyìí láti wá fi kàn sí ọ̀kan lára àwọn tó wà ní ìpínlẹ̀ Ògùn. Tẹ́ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Ògùn yẹn, Dàpọ̀ Abíọ́dún, ó ní kí àwọn òṣìṣẹ́ kan dúró sílé ní ọjọ́ Ajé àti ní ọjọ́ Tuesday, Ìṣẹ́gun, àti ọjọ́ Wednesday fún kíni lórí ọ̀rọ̀ tí pé kan fi káàdì sílẹ̀. Ó ní pé kí wọ́n dúró sílé. Ẹ jẹ́ ká wá wò ó báyìí tí bàbá ta fẹ́ bá sọ̀rọ̀ yìí kán fún wa ní kán jábọ̀ fún wa lẹ́yìn àárín ìṣẹ́jú péréte nípa bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Ògùn. Bàbá, ẹ káàsán sà.
Akásán, olótùú.
Ẹ bá mi.
Akú ẹ̀tọ́ ìlú.
Ọlọ́run ló máa ń ṣe gbogbo ẹ. Ẹ kú gbogbo ìgbà, ẹ kú ètò ìlú sà.
Àwa ni ẹ.
Ẹ dákun, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé àti ibi tí ẹ ti ń bá wa sọ̀rọ̀ báyìí.
Olúwa ló ṣeun o. Orúkọ mi ni Commander Ambassador Pastor Babatunde Jonathan Olúwatósìn. Mo ń sọ̀rọ̀ láti olú ìlú ìpínlẹ̀ Ògùn tí í ṣe Abẹ́òkúta.
Ẹ ṣé púpọ̀ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Ẹ lórí ọ̀rọ̀ káàdì alálòpẹ́ yìí, òun náà ni a ní pé kí ẹ bá wa tàn mọ́lẹ̀ díẹ̀ sí, ìyẹn ti ìdìbò. Ẹ àwọn èèyàn ní ìdojúkọ, pàápàá jùlọ tó ń ṣẹ̀ fẹ́ gba káàdì tuntun àti àwọn tó jẹ́ pé wọ́n pààrọ̀ ibi tí wọ́n ń gbé. Wọ́n ní pé àti rí àwọn káàdì àwọn gbà yìí pé ó nira díẹ̀. Ẹ jẹ́ ẹ ní ẹ lè bá tàn mọ́lẹ̀ díẹ̀ sí àti pàápàá kí ẹ fún wa ní ìmọ̀ràn lórí bí ó ṣe lè rọrùn.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, torí kẹjẹ ń sáré sọ, torí ẹ̀rọ afẹ́fẹ́ ò gbà láàyè púpọ̀. Ṣé rí ìdojúkọ tí àwọn èèyàn dojúkọ, díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Ó wà lọ́wọ́ ìjọba, ó wà lọ́wọ́ aráàlú, torí gbogbo kùrùkẹrẹ kùrùkẹrẹ aráàlú ń sìn láti wá padà lọ forúkọ sílẹ̀ báyìí, kò yẹ kó jẹ́rú àkókò náà tí wàá máa ṣe kùrùkẹrẹ kùrùkẹrẹ láti lọ gbà á. Èèyàn máa pọ̀ nítòótọ́, èèyàn ń pọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So ká tiẹ̀ wá gbà pé wọ́n wá jáde báyìí, a dúpẹ́ fún ìyẹn pé àwọn èèyàn tí wàá mọ rírì pé ó yẹ káwọn ní káàdì alálòpẹ́ lọ́wọ́. Ẹ jẹ́ kí n wá sọ ti ìjọba, gbogbo yẹn náà là ń sọ kiri, torí àti fún wọn ní ìmọ̀ràn lóríṣiríṣi, àti gbé ìgbésẹ̀ ohun tó yẹ kí wọ́n ṣe. Ìjọba mọ bí wọ́n ṣe ń pín ẹ̀rọ iná mọ̀nàmọ́ná tí ṣe bill, wọ́n mọ bọ́n ṣe ń pín ti omi, wọ́n mọ bọ́n ṣe ń pín gbé abẹ́rẹ́ àjẹsára káwa mọ́lé. Kí lè èròǹgbà wọn láti má ṣe lé ìkú tó jẹ́ pé ṣé wọ́n máa ní ká wá tò? Ẹ worú Ọ̀tà níbí báyìí, ibì kan ṣo local government làwọn ará Ọ̀tà, Adó-Odò Ọ̀tà, Ìgbẹ̀sì, ẹ̀sí, gbogbo wọn ti ń wá gbà bẹ́ẹ̀. Tó bá tòjọba, ìyẹn á frustrate àwọn èèyàn. Ó yẹ yín, gbogbo ìtàn tí ń dì látẹ̀yìnwá tẹ́lẹ̀ kò fọkàn wọn balẹ̀. Ó mú káwọn èèyàn wò pé kí àwọn tó ń jáde lọ forúkọ lẹ̀ fún. So ní ìtàn ṣe lọ́wọ́ yìí, èmi ò rò yí pé wọ́n máa kẹ́sẹ̀ járí púpọ̀. Àwọn tí ò ní forúkọ sílẹ̀ máa pọ̀ because ó máa tó close within 3 days now. Down ìjọba ṣẹ̀ṣẹ̀ wá ń fún wọn lọ́lídé sí. Kí ni wọ́n ń wò tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Kọ́tẹ̀ ti fọ̀sẹ̀ kan lẹ̀, wọ́n ti fáwọn èèyàn pé gbogbo ẹ̀yin òṣìṣẹ́ àti ẹ lọ fún ọ̀sẹ̀ kan láti bí oṣù 2 sẹ́yìn làwọn INEC ti ń pariwo. Wọ́n ṣe lórí ẹ̀rọ alátagbà, wọ́n ṣe lójúkorojú, nothing was done. Kọlọ́run ṣàánú wa. Ó bẹ sọ pé díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè nìyẹn.
Ibo lẹ rò pé yẹ kí wọ́n ti lọ máa forúkọ sílẹ̀ tẹ́ bá ní kí ẹ̀kan má lọ sí ìjọba ìbílẹ̀?
Mi ò ní kán má lọ síjọba ìbílẹ̀.
Ẹ ní pé rò pọ̀ ń bẹ̀.
Bíjọba ìbílẹ̀ ṣe wà tí wọ́n ń forúkọ lẹ̀, ó yẹ kí ìjọba wá ọ̀nà míì tó jẹ́ wípé nígbà tí wọ́n máa ń gbé abẹ́rẹ́ àjẹsára kiri yẹn náà, wọ́n lè gbé lọ sáwọn agbègbè, àwọn agbègbè, àwọn agbègbè agbègbè, wọ́n ti máa ṣe yẹn. Ìyẹn lè tún kọ́ wa lẹ́kọ̀ọ́ fún ọjọ́ iwájú ni, torí wọn ò lè ṣe yẹn mọ́ sí i. Ó yẹ wọn ò lè ṣe mọ́ sí i.
Ẹ ṣé.
Tó ṣeé ṣe bó ṣe rí nìyẹn mà.
Ok, bàbá wa, ẹ ṣé púpọ̀. Àkókò fi bẹ́ẹ̀ bá wa dọ̀rẹ́ lórí ètò, ṣùgbọ́n a dúpẹ́ fún ìmọ̀ràn tí ẹ gbà wá lórí bí àwọn èèyàn bí wọ́n ṣe lè rí káàdì alálòpẹ́ gbà àti bẹ́ẹ̀ owó tẹ́ tí ẹ pa ẹni díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè. Èmi wàá mọ ibi tí ọkọ àtàlẹ́ ti fẹ́ pàdé lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣùgbọ́n tó bá jù bẹ́ẹ̀ lọ, àní ṣaláì má dúpẹ́ lọ́wọ́ yín fún ìmọ̀ràn tẹ́ gbà wá náà pé fún ọjọ́ iwájú kí ìjọba kí Bẹ́ẹ̀ ni, fún ọjọ́ iwájú ipe kí ìjọba gbé ìgbésẹ̀ láti jẹ́ kí ó rọrùn ju bí èyí tí wọ́n ṣe yìí lọ.
Yorùbá ló jẹ́ lọ́wọ́ ọkọ lọ́wọ́ àlè.
Ẹ ṣé púpọ̀, bàbá wa, tá a pè yín tẹ́ jẹ́ wa.
Olúwa ló ṣe o.
Àjíǹde ara máa jẹ yín.
Olúwa ló ṣeun, ẹ ṣé o.
Ẹ ṣé púpọ̀ sà.
Àmín o, ẹ ṣé o. Ẹ ṣé o.
Ó dìgbà kan náà.
Ẹ̀yin ará ilé, àrìnrìn jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí yìí. Ọ̀rọ̀ lórí káàdì alálòpẹ́ ta pẹ̀kẹ́lù àtàwọn ìròyìn tó hàn dé nínú àwọn ìwé ìròyìn wa tá a ti pẹ̀kẹ́lù lónìí ọjọ́ Wednesday. Mi ní jù báyìí lọ. Èmi Adéjọkẹ́ mò ń dágbére lórí ètò yìí pé pẹ̀lú eré àtayọ̀ láti máa fi ríra wa ní ọjọ́ Friday, tá a máa sọ pé thank God it's Friday. Mo dágbére pé ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.